Bàbá Àgbákò dáhùn wípé àwọn ò ṣe DNA test kankan pẹ̀lú Pasuma rí láti fi mọ̀ wípé bóyá àwọn làwọn bí Pasuma, àwọn ni bàbá Pasuma àbí rárá. Láwọn ò ṣe DNA test kankan rí.
Otasansan Radio and TV.
Láàrin àsìkò tí ìyá Pasuma tó fi fi àwọn sílẹ̀, tó fi lọ fẹ́ ẹni tó jẹ́ mọ́níjà àwọn, bàbá Ọ̀dẹ́tọ́lá nígbà yẹn, wípé ìyá Pasuma àti àwọn báwọn sì máa ń ríra, pé ìyá Pasuma sì máa ń wá sọ́dọ̀ àwọn, pé àwọn sì jọ máa ń ríra, àwọn jọ máa ń ṣe papọ̀ nígbà náà, wípé láàrin àsìkò yẹn pé ní oyún wáyé, ní ìyá Pasuma lóyún.
Otasansan Radio and TV.
Bàbá tó ti sọ̀rọ̀. Ọ̀rọ̀ wo ni bàbá sọ? Ta ni bàbá tó tún sọ̀rọ̀ nípa kíni lórí kíni láàrin àti tani àti tani? Bàbá Charles Olúmọ, bàbá Àgbákò, bàbá tó ti sọ̀rọ̀ jáde. Bàbá ti sọ̀rọ̀ nípa awuyewuye tó wà láàrin wọn àti gbajúgbajà olórin Fújì Alhaji Wasiu Pasuma Ọ̀gánlá. Kí wá ni bàbá Àgbákò sọ? Àṣírí wo ni bàbá Àgbákò sọ nípa ta ló bí Pasuma, nípa ìyá Pasuma, nípa ta ni bàbá tó bí Pasuma? Ọ̀rọ̀ wo lẹ gbọ́ rí tí bàbá tú jáde nípa ìyá tó bí Pasuma àti bàbá Ọ̀dẹ́tọ́lá? Ẹ farabalẹ̀, a fẹ́ mú ọ̀rọ̀ tí bàbá ṣẹ̀ṣẹ̀ sọ tí wọ́n bá atọ́kùn ètò kan sọ lórí rédíò nílùú Ìbàdàn, a fẹ́ mú wá fún yín. Wọ́n á fẹ́ kẹ́ ẹ farabalẹ̀, kẹ́ ẹ gbọ́ bí ṣe máa yànnàná, bí ṣe máa ṣàlàyé ọ̀rọ̀ tí bàbá Àgbákò sọ yìí, bí ṣe máa mú wá fún yín. Ètò orí rédíò kan lórí rédíò Fresh FM tó wà ní ìlú Ìbàdàn, òní atọ́kùn ètò kan ló ti gba bàbá Àgbákò lálejò, ìyẹn bàbá Charles Olúmọ, bàbá Àgbákò. Atọ́kùn ètò yìí wá ń bi bàbá Àgbákò léèrè wípé lótìtọ́ àti lódodo ọ̀rọ̀ yẹn ti wà ńlẹ̀ tipẹ́ tó sì ń fa wuyewuye láàrin àwọn olólùfẹ́ Pasuma àti olólùfẹ́ bàbá Àgbákò, tọ́rọ̀ yẹn ń diranto. Atọ́kùn yẹn ní òun fẹ́ kí bàbá Àgbákò kí wọ́n yànnà lọ́rọ̀ náà, bọ́rọ̀ sì jẹ́ gan-an, àṣírí wo, ọ̀rọ̀ wo ló wà nídìí ọ̀rọ̀ yìí táwọn kan fi ń sọ yìí pé bàbá Àgbákò ló bí Pasuma, táwọn kan fi ń sọ yìí pé rárá, kò rí bẹ́ẹ̀. Bàbá Àgbákò ní ọ̀rọ̀ tẹ́ béèrè yìí, bàbá Àgbákò ní ó fẹ́ sọ nǹkan tó jẹ mọ́ bẹ́ẹ̀ mọ́, fóun ò fẹ́ dáhùn ìbéèrè tó bá ti jẹ mọ́ ọ̀rọ̀ pé ta ló bí Pasuma, ta ni bàbá Pasuma. Bàbá Àgbákò ní àwọn ò fẹ́ dáhùn, àwọn ò fẹ́ sọ nǹkan kan nípa ọ̀rọ̀ náà mọ́. Atọ́kùn yẹn wá padà sọ̀rọ̀ lé wípé àwọn olólùfẹ́ bàbá Àgbákò náà ni wọ́n fẹ́ mọ̀, àwọn náà sọ wípé kóun ó béèrè béèrè yẹn. Ìgbà yẹn wá ni bàbá Àgbákò tó láhùn, ni bàbá tó sọ̀rọ̀. Kí wá ni bàbá sọ? Bàbá Àgbákò ní lótìtọ́ àti lódodo wípé lásìkò tí àwọn ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀ eré tíátà, táwọn kó ẹgbẹ́ jọ, ẹgbẹ́ òṣèré àwọn, wípé ìyá Pasuma nígbà náà wípé ó wà ní ara ẹgbẹ́ òṣèré àwọn, pé bẹ́ẹ̀ sì ni àwọn ti ríra, páwọn sì fẹ́ gẹ́gẹ́ bí ìyàwó, àwọn fẹ́ ìyá Pasuma gẹ́gẹ́ bí ìyàwó nígbà náà, débi wípé ìyá Pasuma bímọ kan fún àwọn nígbà yẹn. Wọ́n ní Ṣẹ́gun, mo sì rántí, wọ́n ní Ṣẹ́gun ní orúkọ ọmọ tí ìyá Pasuma bí fáwọn yẹn. Ṣùgbọ́n ọmọ yẹn ò lò bí ọ kò lò tó ọjọ́ 8, ọmọ yẹn ò pé ọmọ ọjọ́ 8 tọmọ yẹn fi padà sọ́dọ̀ Elédùmarè. Lẹ́yìn tọmọ yẹn padà, bàbá ní ìyá Àgbákò fi àwọn sí ìyá Pasuma nígbà náà pé ló fi àwọn sílẹ̀, tó sì lọ tó bá ẹni tó jẹ́ mọ́níjà àwọn nígbà náà, mọ́níjà gúrùpù àwọn yẹn, ìyẹn Ọ̀dẹ́tọ́lá, Tó bá lọ, ìyẹn ni pé ìyá Pasuma fi àwọn sílẹ̀, ó lọ fẹ́ Ọ̀dẹ́tọ́lá tó jẹ́ mọ́níjà ẹgbẹ́ òṣèré àwọn nígbà náà. Wọ́n ní ṣùgbọ́n láàrin àsìkò tí ìyá Pasuma tó fi fi àwọn sílẹ̀, tó fi lọ fẹ́ ẹni tó jẹ́ mọ́níjà àwọn, bàbá Ọ̀dẹ́tọ́lá nígbà yẹn, wípé ìyá Pasuma àti àwọn báwọn sì máa ń ríra, pé ìyá Pasuma sì máa ń wá sọ́dọ̀ àwọn, pé àwọn sì jọ máa ń ríra, àwọn jọ máa ń ṣe papọ̀ nígbà náà, wípé láàrin àsìkò yẹn pé ní oyún wáyé, ní ìyá Pasuma lóyún, ìyẹn oyún tó fi bí Pasuma nígbà náà. Atọ́kùn ètò yẹn wá ní pẹ̀lú àlàyé tẹ́ ẹ ṣe yìí, ṣé ó wá túmọ̀ sí wípé ẹ̀yin ni ẹni oyún tí ìyá Pasuma fi bí Pasuma ni? Àbí ńgbà tẹ́ ní lásìkò tí ìyá Pasuma ti fi ń sílẹ̀ tó lọ fẹ́ ẹni tó jẹ́ mọ́níjà yín, ìyẹn Ọ̀dẹ́tọ́lá, tẹ́ sì sọ wípé láyìn àsìkò ìgbà yẹn ìyá Pasuma tún máa ń wá sọ́dọ̀ yín tẹ́ ẹjọ́ máa ń ṣe papọ̀, sọ wá túmọ̀ sí pé ẹ̀yin ni ẹ fún ìyá Pasuma lóyún nígbà náà tó fi Pasuma ni? Bàbá Àgbákò ní Ọlọ́run Ọba Elédùmarè nìkan lọ́mọ àárín yẹn, páwọn ò lè sọ jù bẹ́ẹ̀ lọ. Wọ́n ní ọba Elédùmarè Ọlọ́run nìkan tọ́mọ kọ̀rọ̀ tọ́mọ gbangba pé nìkan ni ọ̀rọ̀ yẹn yé, páwọn ò lè sọ jù bẹ́ẹ̀ lọ. Ṣe wá ti rí i pé ọ̀rọ̀ ti yanjú? Ṣe rí i pé ọ̀rọ̀ tí bàbá Àgbákò sọ yìí, ọ̀rọ̀ ti yanjú ara rẹ̀, ọ̀rọ̀ ti nítumọ̀, léyìí tí ò sì yẹ kó fa wuyewuye tàbí ìjà kankan mọ́ láàrin àwọn èèyàn. Ọ̀rọ̀ ti níyanjú, ó sì ti nítumọ̀ níbi tí bàbá sọ dé yẹn. Atọ́kùn ètò yẹn wá tẹ̀síwájú, ó bi bàbá Àgbákò léèrè wípé ṣé láti ìgbà yẹn, ṣé bàbá Àgbákò ṣe DNA test pẹ̀lú Pasuma rí láti mọ̀ bóyá lótìtọ́ àti lódodo ni àwọn ló jẹ́ pé àwọn làwọn bí Pasuma? Bàbá Àgbákò dáhùn wípé àwọn ò ṣe DNA test kankan pẹ̀lú Pasuma rí láti fi mọ̀ wípé bóyá àwọn làwọn bí Pasuma, àwọn ni bàbá Pasuma àbí rárá, báwọn ò sì fẹ́ ṣe. Aláwọn ò ṣe DNA test kankan rí, báwọn ò sì fẹ́ ṣe DNA kankan mọ́ níbi táwọn bá dé yìí. Sẹ́ẹ̀rì pọ̀rọ̀ ti wó? Sẹ́ẹ̀rì pé ọ̀rọ̀ ti parí? Ọ̀rọ̀ ti parí torí pé ìyá Pasuma, ìyá ti dàgbà, ìyá ti rèwàlẹ̀ àṣà, wọ́n ti lọ bọ́ lọ́hùn wọn. Bàbá Àgbákò ti dàgbà, ẹni 100 ọdún. Pasuma náà rèé, ọmọ ológo, ọmọ oníràwọ̀ 16 tó kárí ayé. Ọmọ náà ti di gbajúmọ̀, gbajúgbajà. Ọmọ gan ti di bàbá, ó ti di bàbá, tóun náà ti ń lọ́mọ, tóun náà ti bí ọmọ, tó ti ń bímọ. Pasuma gan ti di grandfather, ó ti di grandpa, grandpa. Kí wàá ló tún dé? Sẹ́ẹ̀rí pé kò síjà mọ́? Kò yẹ kọ́rọ̀ yìí kó fa wàhálà, kó fa wuyewuye kan mọ́. Ọ̀rọ̀ ti yanjú ara rẹ̀ pẹ̀lú àlàyé tí bàbá Àgbákò sọ níléeṣẹ́ rédíò Fresh FM yìí. Tẹ́yìn bá fẹ́ audio, tẹ́ ẹ bá fẹ́ audio ọ̀rọ̀ bàbá yẹn, ọ̀rọ̀ bàbá Àgbákò yìí, ó ti wà lórí ìkànnì yìí, ó ti wà lórí ìkànnì yìí, ẹ lọ wò ń bẹ̀. Nítorí jẹ́ ká tó padà wá láti wá máa ṣàlàyé ọ̀rọ̀ eléyìí ni pé àwọn kan gbà tá a gbé fídíò yẹn jáde, tá a mú ọ̀rọ̀ tí bàbá, ọ̀rọ̀ bàbá Àgbákò tá a mú wá nígbà yẹn, àwọn kan bẹ̀rẹ̀ sí gbà bí ẹni gbàgbọ́ ọtí, wọ́n bẹ̀rẹ̀ sí sọ oríṣiríṣi ọ̀rọ̀ débi pé wọ́n tún bára wọn jà ní àyè comment nísàlẹ̀ fídíò wa nígbà náà. Àwa ń wò wípé kí ló dé, kí ló lè fàjà, kí ló lè fa wuyewuye, la fi ní ká tún padà wá láti wá mú eléyìí wá fún yín. Mo sì mọ̀ wípé pẹ̀lú eléyìí tá a mú wá yìí, ó yẹ kí inú oníkálukú ó ti mọ́, kọ́rọ̀ ó ti yé wa. Ẹ ṣé o bẹ́ẹ̀ ṣe ń wò wá, ẹ ṣé bẹ́ẹ̀ ṣe ń gbọ́ wa. Ojú tẹ́ fi ń wò wá kò ní fọ́, etí tẹ́ fi ń gbọ́ wa o kò ní di láṣẹ Èdùmàrè. Ìkànnì Otasansan Rédíò TV náà ni o.